Ọmọ káàárọ̀ oòjíire pàtàkì, ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Benue báyìí. Gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀, ọmọ tuntun kì í ṣe àkọ́pà jẹ́. Ìṣòro tá a ní ní Nàìjíríà yẹn lónìí ni pé a máa ń tètè wà easily distracted. Orí TikTok ní ra nǹkan tí ò ní ìtumọ̀ ni wọ́n wá fi ba tiwa jẹ́. Ilé ayé wa wá polókòròmọṣọ ìdí bàǹbà òbò òun ló máa lọ fi data tiẹ̀ wò ní orí TikTok instead kó wá nǹkan tó ní í ṣe pẹ̀lú ààbò ẹ̀mí, ààbò dúkìá àti mọ̀lẹ́bí ẹ. Irọ́, ò ní ṣe yẹn. Obìnrin ló máa wá kiri online, obìnrin ló máa lọ slide into their DM tí wàá máa sọ oríṣiríṣi, tí wàá máa offer àwọn lówó. Ìwọ àgbàlagbà, àgbàlagbà, wọn ní kì í ṣe lágbàlagbà. Irú àgbà wo ni wọ́n yá ẹ̀? Ìwọ ọkùnrin kùnrin ló wà lè ṣàlámójútó agbègbè ẹ, inú ilé ẹ, ìgbésí ayé ara ẹ gan ò tí ì lè ṣàlákòóso ẹ. Ó dẹ̀ pé ẹni bá lélẹ̀ bó ṣe máa lọ ranjú ẹ kò ń gbà bí ojú àlá yẹn tó fi máa wá àṣírí aláṣírí online yẹn ò yẹn ló máa ganu wá káàkiri. Ìwọ tó ń wá àṣírí aláṣírí, ṣé àṣírí tiẹ̀ bò? Ṣé ìwọ ò mọ̀ pé gbogbo ẹ̀dá tó bá ti ń dúró de kí àṣírí èèyàn kan tú, àṣírí tiẹ̀ náà ò ní bò láyé ni? Ṣé o mọ̀ ni? Yorùbá, ẹ fura, Fúlàní ti pọ̀ láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Wọ́n tó bá gbalẹ̀ wa tán, wọ́n wá jẹ gàba lórí wa, wọ́n wá implement ṣẹ̀ríà, wọ́n wá lé àwọn ọmọ aládé, wọ́n lé wa wọ̀gbẹ́, wọ́n wá bẹ̀rẹ̀ sí kó àwọn Fúlàní ẹgbẹ́ wọn wọlé, wọ́n wá dominate, wọ́n wá gbé òfin ṣẹ̀ríà kalẹ̀ tó máa sọ pé kọ́tàlá èkìtì ló ń ìwọ tọmọ ẹ bá jí pencil, kó gé e lápá; ìwọ tó bá jí edé jẹ, kó gé e lẹ́sẹ̀; ìwọ tó bá ṣèṣì fi mọ́tò tami séèyàn lára, wọ́n máa ní kó pa ẹ́ dànù. Ẹ̀yin náà lọ wo gbogbo footprint àwọn Fúlàní láfíríkà, ẹ wo gbogbo ìlú tó fẹsẹ̀ bà: Chad, Mali, Niger, Sudan, Burkina Faso. Báwo ni ìgbésí ayé àwọn ará bíyẹn lẹ́nu? Islam ló ń gbé káàkiri. Ẹ wá wo àwọn ìlú tó wá gbé Islam wọ̀ lágbàáyé, báwo ni ìgbésí ayé wọn ṣe rí? Somalia, Sudan, Iraq, Afghanistan, Yemen, Syria, Lebanon. Báwo ni ìgbésí ayé àwọn aráàlú ṣe rí? Islam ló bà tiwọn jẹ́. Democratic Republic of Congo, Zaire, ìlà ìlò tí wọ́n wà nínú ẹ̀ láti ọdún tó ti pa Patrice Lumumba, àtìgbà yẹn ní Congo ti nísinmi. Àmọ́ tẹ́ bá lọ wo abẹ́ in tó ń dá rògbòdìyàn yìí lẹ̀ ní Congo, ẹ̀sìn ni. Ẹ̀yìn kẹ̀yìn náà wáyé Palestine, ẹ̀wọ̀n tí Islam bá tí wọ́n jẹ́ délé lórí. Trump ló ṣe ń sọ fún wọn pé kí wọ́n kó Gaza yẹn, kí wọ́n tẹ̀ kọ́kọ́ kó ń bẹ́ẹ̀ náà, kóun tó mọ ohun tóun fẹ́ ṣe sí. Ẹ̀yin náà wò, ṣé Palestine 1 billion years sísìn, ṣé wọ́n lè meet up mọ́? Ẹ wo ipò tí Israel wà, Israel ń lọ síwájú, Palestine jó àjò rẹ̀yìn. Ṣé Islam ló ní Israel ní? Rárá, Palestine kan Islam ni. Ẹ wo ohun tí Islam sọ tí wọ́n tó sọ ayé wọn dà. Èyí ni ẹ wò, ṣé tí wọ́n ẹni tó ń sọ fún ẹ pé kó tẹ̀lé òun lọ ìrìn àjò, wípé òun máa tọ́jú ẹ lọ́hùn, kẹ tó rìnrìn àjò nígbà tẹ́ ṣe wà ládùúgbò, bí kó máa lẹ̀ ẹ́ lóko, kó máa fìyà jẹ, kó máa febi pa ẹ́, kó nídìí omi, kó máa ṣáwọn omi, ṣé ìyẹn ló máa wá tẹ̀lé ìrìn àjò lọ́nà ogbó? Islam ń sọ fún wa pé ẹ̀sìn Islam ló máa gbé àwa wọ ọ̀run, la fi máa wà lẹ́jọ́ náà, la fi ní dèrò náà bọ̀. Ẹ wo ìgbésí ayé àwọn tí wọ́n gbé kinní ẹ̀dá ńlá ayé yìí nínú ilé ayé yìí, ká wo ihun tí Islam ṣe fún wọn, ihun tí Quran ṣe fún wọn, Allah àti Muhammadu kí ló ṣe fún wọn? Òun bá tí wọ́n jẹ́, wọ́n dẹ̀ ń promise ìwọ pé ìgbádùn kan wà níbì kan tí wọ́n ń lọ gbá. Ẹ lájú yín, iná kan bí kankan kò sálejò náà kankan bí kankan. Wọ́n ní ibi ìṣáná lèèyàn ti máa ń kíyèsí oògùn. Èyí náà tí ojú bá dẹ, tójú bá dẹra lẹ̀ arímú. Ṣé ohun tẹ́ ẹ̀ ń rí yìí, ṣé indices yẹn connect pé ìgbádùn kan wà látara ẹ̀sìn burúkú tó bá gbé dání? Ẹ̀sìn tó ń sọ fún ẹ pé tí ìyá ẹ̀ ò bá ń ṣe màlè, bàjá; tí bàbá ẹ̀ ò bá kí ń ṣe màlè, má bàa ṣe. Àwọn mọ̀lẹ́bí ẹ̀ tó bá kí ń ṣe ìmàle, kọjú ìjà sí wọn. Ará àdúgbò ẹ̀ tó bá ń ṣe ìmọ̀le, má ṣe dáadáa sí. Ẹ bá ń gbọ́ anywhere nínú Quran tó bá ń sọ pé ẹ ṣe dáadáa sára ilé ẹ, ará àdúgbò ẹ, àwọn ìmàle bíi tiẹ̀ ló ń sọ, kò bẹ́ẹ̀ sọ̀rọ̀ àwọn Christian àbáwọn Jew àbí àwọn oníṣẹ̀ṣe rárá o. Ìlú tí Fúlàní bá ti lè wọ̀, ṣẹ̀ríà ló máa pariwo, ṣẹ̀ríà yẹn ló fi máa conquer, ló fi máa control, òun ló fi máa structure débi pé ntọ́ bá fẹ́ ṣe láàrin ìlú ẹ̀ lè yẹ̀ wọ́n lọ́wọ́ wò. Ìwọ tó bá fi lè sọ pé ẹ ìwọ fẹ́ kó àwọn èèyàn jọ kẹ́ protest kọ́ta láìkí tó lóhùn, wọ́n máa mú ẹ lọ́tà Islam. Kódà kó jẹ́ ìmàle bíi tiwọn, wọ́n ó mú ẹ ní ọ̀tá Islam pé èyí ṣe tí ìwọ lọ ń kó àwọn èèyàn kan jọ níbì kan, ó fẹ́ máa dà lóru, ó fẹ́ máa dojú Islam bolẹ̀, wọ́n ń kọjú ìjà sáàlà nìyẹn. Wọ́n wà wá mú ẹ, wọ́n wà lọ kọ́ta làìwá àtàwọn tẹ́jọ́ kóra yín jọ, wọ́n wà Èkìtì ló ń gbogbo yín papọ̀. Nítorí pé kí ni? Ṣètọ́nù ti wà nínú ẹ̀ bẹ́yẹn. Allah dẹ̀ pàṣẹ pé ẹnikẹ́ni tí ṣètọ́nù bá ti yá lò bí irun tó fẹ́ ṣe yìí, kọ́kọ́ ta làkọ́ Èkìtì lóhùn ni. Àwọn ọmọ káàárọ̀ òjíire ta máa ń tètè gbàgbé nǹkan, tẹ́ ẹ bá ti gbàgbé, ẹ jẹ́ kí n rán yín létí. Ẹ rántí ohun tí àwọn Fúlàní darandaran ṣe fún Benue.
Láyé ìgbà Samuel Ortom ní Benue ńgbà yẹn, láyé Buhari, ẹ rántí ogunlọ́gọ̀ èèyàn tí wọ́n pa nípa ìfọ́náfọ́ṣù, ìyẹn àwọn Fúlàní darandaran yẹn tó máa da màálù wọnú igbó, tó máa lọ fi jẹ oko olóko, táwọn yẹn máa sọ pé ah, èyí ṣe tọ́lẹ̀, máa fàdá yọ ká lè gé wọn kéékèèké kéékèèké. Ẹlòmíì wọ́n máa gé kéékèèké, wọ́n á da sódò. Ẹlòmíì wọ́n á gé kéékèèké, wọ́n á rí mọ́lẹ̀. Ẹlòmíì gan wọ́n máa ṣá láṣàá pa sójú kan ńbẹ̀. Ẹ bá ti gbàgbé, ṣe ẹ rántí? Ẹ rántí bí Buhari, olórí àwọn Fúlàní ìgbà yẹn, ṣe dúró gogoro yẹn, president wa tó jẹ́ lọ kí olóríire President Bọ́lá Ahmed Jagaban Borgu Tinubu tó jẹ, tí Buhari fi ń pariwo ń gbà yẹn pé gbogbo Nigerian state wọ́n gbọ́dọ̀ gba rúgà láàyè ní state kọ̀ọ̀kan, yí pé Water Resources Bill ti 2020. Ṣe ẹ rántí? Ẹ rántí bí Buhari ṣe dúró gogoro pé àfikún ya sign bill yẹn ń gbà yẹn? Ẹ rántí itú tí Fúlàní fojú wa rí, àgàgà Abubakar Malami? Ṣe ẹ rántí Attorney General of the Federation gbà yẹn? Ẹ mọ̀ pé ọmọ Fúlàní ni. Ṣe ẹ rántí gbogbo itú tó pa? Abẹ́ ti gbàgbé? Tẹ́ bá ti gbàgbé, ẹ lọ máa tú àwọn ìròyìn yìí. Ìdí tèmi fi wà ń bíbá yẹn ni pé kí n máa ṣe yín níyè, kí n máa ta yín jí. Ilẹ̀ káàárọ̀ òjíire ló jẹ èmi lógún. Tẹ́ bá, ẹ̀yin èèyàn, tẹ́ bá ti ń wo orí ìkànnì yìí, ẹ máa subscribe, ẹ máa share, ẹ máa comment lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n. Reality là ń sọ ń bíbá yìí. Ọ̀rọ̀ àlá, Kùránì, àdìsí, Muhammadu, Saudi àti ilẹ̀ Yorùbá àti Fúlàní là ń sọ ń bíbá yìí. Gbogbo ohun tó lè mú ìrọ̀rùn bá ilẹ̀ káàárọ̀ òjíire lèmi tó èmi Mùkádàmù Alímọ̀kọ́ ọmọlé oníwàásí àgbáyé, bàbá yín dáadáa. Ìdí tèmi ṣe wà ń bí nìyẹn. Ìròyìn tèmi bá fún yín ń bí gbàǹkangbè ni, n tó máa tún ilẹ̀ wa ṣe ni. Mi wá káṣe clout, mi wá wá fíìmù, mi wá wá nǹkan kan. Ilẹ̀ káàárọ̀ òjíire òun ló mú lọ́kàn mi, yẹn ni mo gbé dání bí ó ṣe ní bàjẹ́. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ jẹ́ kí n tún rán yín létí síwájú sí i. Ìwọ tó bá dẹ̀ jẹ́ kó sì kéré nígbà yẹn, ìwọ náà lọ, ó ti dàgbà ń sìn, ó ṣáà ti ń rìn TikTok, ìwọ náà lọ wá ìròyìn yẹn, nítorí pé gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn táwa àgbàlagbà mọ̀, a kì í sọ̀tàn yìí fáwọn ọmọ wa. Ẹ̀yin bàbá, ẹ̀yin ìyá, gbogbo àwọn ìròyìn tó ti ṣẹlẹ̀ nígbà táwọn ọmọ yìí ò ti gbọ̀njú, táwọn Fúlàní ti wù níwà, táwọn olórí àwọn ẹ̀sìn kan ti wù níwà tó ṣojú wa, ẹ pé àwọn ọmọ yín jókòó, kẹ́ máa sọ fún wọn. Kò ń ṣe gbogbo ẹ̀ náà ní owó, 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 owó nìkan lẹ gbé sọ́kàn. Bọ́mọ tí ń ṣe máa tètè bẹ̀rẹ̀ sí tọ́jú yín, tó máa ṣe máa tètè bẹ̀rẹ̀ sí jẹ wọn mọ́ in tí ó bá yín nìyẹn. Ìyẹn lẹ gbé sọ́kàn. A sọ pé kẹ́ má jẹ wọn mọ́, àmọ́ àtó àwọn àsìkò kan wà tó yẹ pé past event ìyẹn máa pe àwọn ọmọ yẹn jókòó lọ́wọ́, máa bá sọ bó ṣe ṣe fáwọn ní 80s, 90s nìyẹn. Èmi ò mọ bí àwọn òbí wòyí bá ṣe ń tọ́mọ ẹ̀wọ̀n apariwo ẹ̀ ìṣèbẹ̀ ẹgbẹ́ àwọn ẹgbẹ́ ẹ̀ nìyẹn. Wàá máa sọ fún ọmọ 15 years, ọmọbìnrin lábẹ́ ọmọ tó yẹ kó sì máa bọ́, kó ṣojúṣe kó sì lọlé ọkọ, wàá máa sọ pé ṣèbí àwọn ẹgbẹ́ kan nìyẹn tó ń mówó wálé fáwọn òbí wọn. Ṣé Dangote ò ń ṣẹgbẹ́ tí ìwọ bàbá, àbí Fọlọ́runṣọ́ Alákìjà kò ń ṣẹgbẹ́ ìwọ ìyá? Olúrẹ̀mí Bọ́lá Ahmed Tinubu, ìyàwó president orílẹ̀-èdè, ṣé kò ń ṣe ẹgbẹ́ tiẹ̀? Ìwọ náà ṣe fẹ́ president, àbí ìwọ bàbá náà ṣe di president? Pé bẹ́ẹ̀ ló ṣe rọrùn. Ihun tí ẹ̀yin ò dà, ẹ fẹ́ káwọn ọmọ yín dà, ẹ wá ń ti àwọn ọmọ yín ní tìkùtì. Bẹ́ẹ̀ náà ni àwọn òbí Abdulramoni Muhammadu Bello, bẹ́ẹ̀ làwọn òbí ẹ̀ ṣe tì tó fi dá alápàtà èèyàn nílọrin, ọmọ Fúlàní ẹ̀ tó bẹ̀rẹ̀ sí kan àwọn ọmọ wa ta nípakúpa, ló fi pa Yétúndé Afúsọ Làwálì Adéfálú, ló fi pa nípakúpa, ìpa ìfọnáfọṣù tó torí sí Ìbàdàn, tó tapá sí Kánò, tó tẹsẹ̀ sí Yàbá. Ẹ̀yin òbí, ẹ̀yin tí àwọn ọmọ yín ní tìkùtì mú. Ọ̀tẹ́dọ́lá ẹgbẹ́ ẹni, Fọlọ́runṣọ́ Alákìjà ẹgbẹ́ ìwọ ìyá ni. So èyí ṣe tí ìwọ náà lè lówó báwọn yẹn. So yìí tí àwọn ọmọ ẹni tìkùtì kọ́ lọ máa wá ní tí ó sọnù mọ́. Ẹ máa pe àwọn ọmọ yín jókòó, kẹ́ máa sọ itú tí àwọn Fúlàní ti pa lórí ilẹ̀ wa fún àwọn ọmọ wa láyé gba Buhari yìí. Over 10,000 people ní Fúlàní, àwọn Fúlàní darandaran pa ní Benue lábẹ́ ìjọba Samuel Ortom. Wọ́n gbogbo gbà yẹn, gbogbo ìlú bẹ̀rẹ̀ sí ń pariwo, èé ṣe tí àwọn Fúlàní darandaran fi ń pa àwọn èèyàn nínú igbó? Buhari ò ní sọ̀rọ̀, Buhari máa di ni. Àwa tá a rí ìrírí, tá a mọ bí Ìsìlámù ṣe ń work, asọ́ngbà yẹn pé ẹ lè máa fẹjọ́ kàsùnkà. Fúlàní ni Buhari, àwọn tó ń pààyàn yìí Fúlàní ni wọ́n. Wọ́n ní màálù làwọn ń dà. Buhari náà baba ńlá màálù ni, ẹ̀sìn kan náà lọ́jọ́ ń ṣe. Ilẹ̀ expect alẹ́ expect kí eṣin gbè tó ju elégbò lọ pé ìwọ ló máa pakítí mọ́lẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀yin èèyàn tẹ́ máa jà fúnra yín. Ṣe rí àwọn Ìgbò yẹn, wọ́n tẹ̀ yìí try, wọ́n ti gba ilẹ̀ wọn lọ́wọ́ Fúlàní, torí Fúlàní náà ti wo àárín wọn, wọ́n ti wọnú oko wọn, tó ti bẹ̀rẹ̀ sí ṣe àwọn èèyàn wọn ń ṣekúṣe. Àwọn tètè dìde, tó pa àwọn Fúlàní ń pakópa, tó pa àwọn màálù wọn ń pakópa, tó ń lé ogun wọn padà. Ẹ lè délẹ̀ Ìgbò kẹrí àwọn Fúlàní tó ń bá wọn dulẹ̀, àwọn tó ń sin màálù nù wọn. Anti open grazing law tó ń ṣe yẹn, ó tètè múlẹ̀ ńlẹ̀ Ìgbò. Ojú kan ní kẹ́ ti máa da màálù yín kọ́ máa jẹun bíbá ẹ̀. So tó bá ti kó màálù táwọn bá ti rí tó ti rin crayfish kó bíbá ẹ̀, ó lọ nìyẹn. Àwọn Ìgbò tètè kápá nǹkan yẹn.
Bọ̀ àwa Yorùbá náà á padà wùwà ọmọ ọkọ. Lẹ́yìn ìgbà tí olóyè Sunday Ìgbòho dìde, àwọn ọmọ Yorùbá káàárọ̀ òjíire, àwọn náà bẹ̀rẹ̀ sí dìde tán, bẹ̀rẹ̀ sí lé gbogbo àwọn Fúlàní yẹn kó nínú igbó tán pẹ̀lú ti màálù wọn. Àmọ́ wọ́n ti tún yọ padà wá sínú igbó yìí. Ilẹ̀ wa, ilẹ̀ ọlọ́ọ̀rá ni. Àwa máa ń ní grass, a máa ń ní koríko tútù, a máa ń lójò tútù. Ilẹ̀ wa lọ́wọ́ àrànjú mọ́ kọ́ lè sọ ilẹ̀ yẹn di ibi táwọn Fúlàní ti máa máa jẹun. Family house bàbá tiẹ̀ yẹn tí wọ́n ń wò yẹn, lójú Fúlàní, bí kí ibẹ̀ yẹn kó pa gbogbo irun, kó wọlé yẹn, kí grass wá wù ń bẹ́ẹ̀, kó a máa fi grass yẹn feed àwọn màálù ẹ̀. Bó ṣe ní tó jẹ wọ́n lógún nìyẹn. Màálù tó dẹ̀ ń sìn wọ́n ń jẹ́, àwa náà ló ń ta màálù yìí fún. Ìdí nìyẹn tó fi wọ Benue. Ibẹ̀ ẹ̀ pé wọ́n máa ń pe Benue ní food basket of the nation. Gbogbo oúnjẹ tó pọ̀ jù tá à ń ṣe, ilẹ̀ Benue ló ti ń wá tá à ń jẹ, torí pé ilẹ̀ ọlọ́ràá nílẹ̀ wọn. Wọ́n dẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ohun àlùmọ́ọ́nì náà níbẹ̀ yẹn, gẹ́gẹ́ bí Zamfara ṣe ní gold tó ní oríṣiríṣi nǹkan. Àwọn Fúlàní, nítorí pé wọ́n ti wà nínú ìjọba, wọ́n wà nínú military, wọ́n wà nínú everything, wọ́n mọ, wọ́n lójú kòkòrò, wọ́n nǹkan wọn ò dẹ̀ ń tẹ́ wọn lọ́rùn. Wọ́n mọ̀ nípa ilẹ̀ wa ju bá ṣe mọ̀ nípa ilẹ̀ Nàìjíríà yẹn lọ. Wọ́n mọ gbogbo ibi tí ohun àlùmọ́ọ́nì wà. Ibi táwọn wà, wọ́n lóhun àlùmọ́ọ́nì náà, àmọ́ kò tó wọn. Ilẹ̀ Haúsá ni àwọn dẹ̀kan lọ ní. Wọ́n fẹ́ jẹ ìgbín tìkára wọn ni, wọ́n fẹ́ gba gbogbo Nàìjíríà yẹn lọ́wọ́ wa. Kí ló dẹ̀ ń lo Islam? Ìwọ a máa fojú pé ẹ̀sìn kan náà lẹ́jọ́ ń ṣe wò ó, ẹ máa jọ kírun papọ̀, wá trust ẹ tó pẹ́ sí kan náà lẹ́jọ́ ń ṣe yìí. Sórí ikú tó fẹ́ pa ẹ́ lòun bá ṣọmọ ìyá yẹn, torí ẹ̀ ń ṣe nǹkan kan náà. Wọ́n àwọn náà ní àṣà, wọn ní ìṣe tiwọn, àmọ́ Islam ló ń lò tó fi ń bá ti yín jẹ. Tí Fúlàní bá wá àárín yín, tó bá fẹ́ bá yín gbé, tẹ́ bá sọ fún wọn pé òfin ìlú yín lélẹ́lẹ́lẹ́ o, wọ́n á ní rárá, pé òfin yẹn páwọn láìkẹ̀ láàárín ara àwọn lófin o táwọn ń lò, wọn ò ní tẹ̀lé òfin ìlú yín yẹn. Òfin ara wọn yẹn lọ́wọ́ máa lò. Kò sí bóyá fẹ́ bá wọn sọ̀rọ̀, wọn ò ní gbọ́. Ìfẹ́ inú wọn lọ́ máa ṣe. Tẹ́ bá wulẹ̀ mọ́ wọn ara yín, ẹ má wulẹ̀ jẹ́ kí wọ́n dó láàárín ìlú yín, ẹ tètè lé wọn dànù. Nígbà yẹn, Buhari make sure pé àwọn succeed láti gba ilẹ̀ Benue. Lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn Fúlàní ti take over 70% ilẹ̀ Benue. Bẹ́ẹ̀ lẹ́gbọ́n yẹn, àwọn Fúlàní ti gba 70% nílẹ̀ Benue, tó kí àwọn Fúlàní lọ́dẹ̀ wà ń bẹ̀ sí tán yẹn ilé àwọn èèyàn pàǹgbá yẹn, tán pa àwọn èèyàn nípakúpa kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Ṣé nǹkan tí ojú Benue ń rí báyìí, ṣé ìyẹn ni a fẹ́ lajú wa lẹ́kọ̀ọ́ ń gbà bí ojú àlá pé kán padà wá ṣe fún wa? Ọjọ́ tó máa ti gbalẹ̀ lọ́wọ́ wa, kìràkìtà wá pín nìyẹn o. Ọ̀rọ̀ wa máa dàbí ẹni tí landlord eject kúrò nínú ilé sínú òjò látara ìdí kan, bí a kò rówó ilé san àbí nǹkan kan. Landlord wá eject ẹ̀ síta nínú òjò, kò wá síbi tó fẹ́ yàrá sí, òun àtàwọn ẹbí àtàwọn ará ẹ̀, tẹrùtẹrù òjò wá ń pa wọn. Ṣé ìwọ náà kàn fojú wò, ṣó ti bára ẹ nínú sí yẹn rí? O bára ẹ nínú sí yẹn, ìwọ náà kàn imagine pé báwo ló ṣe máa rí, ìwọ, ìyàwó àtàwọn ọmọ ẹ àti gbogbo ẹrù ẹ, landlord wá eject ẹ jáde, wá ti géètì mọ́ yín síta látara pé ẹ̀rọ owó lè san àbí ó ti sunú lé oníkó máa lọ, tó ò dẹ̀ ní gá tó ní go lọ́wọ́. Ìṣòro pé ìyẹn ìtúdà díẹ̀ nítorí pé wọn ò lé ẹ kúrò nílùú. Àmọ́ táwọn Fúlàní bá fi lè gba ilẹ̀ wa, wọ́n máa eject gbogbo wa ni. A máa bẹ̀rẹ̀ sí sá kólóbá kólóbá. Ẹni tó máa sáwọ Niger, tó máa sáwọ Chad, tó máa sáwọ Sudan, tó máa sáwọ Cameroon àbí ibi Republic of Benin, tó máa lọ sí asylum ní ó pọ̀ jù nù wa. Ìgbà yẹn la ṣe máa fojú ara wa rí ohun tá a fọwọ́ ara wa fà. Sọ pé ẹni tó ń bẹ ẹ jà, ó wà níta ilé ẹ, ìwọ wà nínú ilé. Sọ pé ó lè máa lẹ lókùúta ń ta bọ ẹni tí ìwọ fẹ́ bá jà, ó ti gain access wá bẹ́ẹ̀ nínú ilé. Báwo lè fẹ́ kojú ẹ̀? Ó lè ti wọ náà, ó ti gain access wá bẹ́ẹ̀ nínú ilé. Báwo lè fẹ́ ṣe? Bọ̀tá pé ìta ló ṣì lóyún wọn ṣì wà, kó tètè raise alarm ní tó bá lè ṣe, kó tètè pa àwọn aládùúgbò, kó tètè lé wọn pa, ó sì dá dìkan tí wá bá nínú ilé lọ. Ẹ má jẹ́ ká gba àwọn Fúlàní láàyè kan wà àárín wa. Ẹ jẹ́ ká tètè máa lé wọn síta, kán tètè mọ̀ pójú ti là ń táwọn fẹ́ ṣe àti mọ̀ ara wọn máa rọ̀, torí pé wọ́n believe pé àmọ́ ohun tí àwọn fẹ́ ṣe, plan àwọn bò. Ẹ jẹ́ ká jẹ́ kó yí wọn pé àṣírí yín ò bò, ìta gbangba lẹ́wà. Àwọn Fúlàní wọ́n ti gbà lọ́rin, bọ́n ṣe gba Benue kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, imú ẹlẹ́dẹ̀ wà ń wọ gbà. Àwọn senator Benue wà ló ń pariwo ní house pé ẹ Fúlàní ti gbalẹ̀ lọ́wọ́ àwọn. Kí ni wọ́n fẹ́ kí house ṣe sí? Ṣé house tó jẹ́ wípé Fúlàní ló pọ̀ ń bẹ́ẹ̀ bìbà, tó dẹ̀ jẹ́ wípé àjọ ọmọ gbogbo wọn ni? Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa, mélòó ní family house Fúlàní tó wà ní Ìlọrin tó fi jẹ́ pé Fúlàní ló ń jẹ governor? 6,019 compound names ló wà ní Ìlọrin, 6,019. Fúlàní ní 92 péré nínú àwọn òǹkà yìí. Ẹ yá, ẹ yọ 92 kúrò nínú 6,019, kí ló fún ẹ? Ẹ o, Yorùbá ló ní gbogbo ìtókù. Ọba aládé tó wà ní Kwara State jẹ́ 114. Fúlàní only have one ọba, which is the Emir of Ìlọrin, ló bá tán. So báwo wá ní kán tí ò tó nǹkan ṣe wá ń jábẹ́? Ẹ̀sìn Ìsìláàmù yìí náà ni nǹkan fi ń tú yín jẹ náà nìyẹn. Ṣé kò sí ọmọ Yorùbá àtàtà ní Kwara, bí Kwara ṣe tóbi tó yẹn, tó lè tí wọ́n lè fà kalẹ̀, tó fi jẹ́ pé ọmọ Fúlàní ni wọ́n fà kalẹ̀?
Eléyìí ni wọ́n fẹ́ wá ṣe fún àwọn ọmọ aládé. Àá wá padà di ọmọ ẹrú lábẹ́ àwọn Fúlàní darandaran yìí. Wọ́n á máa sọ fún wa pé kí a nígbàgbọ́ nínú Allah, nítorí pé Allah ló mọ gbogbo nǹkan, Allah dẹ̀ ní aláforíjì. Àwọn dẹ̀rẹ̀ wọ́n ti ń gbẹ̀yìn gbèrú wa. Kẹ máa rò pé ẹ̀sìn kan náà tẹjọ́ ń ṣe, kẹ má lè sọ̀rọ̀, kọ́ máa tójú ẹ̀yìn ẹ̀mẹ́bọ̀. Àjọ máa jẹ tó pọ̀ jù níyà ẹ̀yìn tẹ̀lé máa jẹ tó pọ̀ jù, torí àwa tẹ̀yìn safe, àwọn òsín lé. Ó kọ́ máa dùn alátòkèrè ni pé ilẹ̀ wa ti di ilẹ̀ onílẹ̀ ni. Àmọ́ ìwọ tí ìwọ àti ìran ẹ̀ tẹ́ ẹ̀ níbi tẹ́ bá yà sí, ọ̀rọ̀ tí yín ló máa búrẹ́kẹ́ jù. Tó bá dẹ̀ dọ̀rọ̀ ẹ̀ àlámọ̀ ọmọdù ẹ̀sìn Ìsìlámù, Kùránì, àgbàlagbà dẹ̀ máa sọ̀rọ̀ bíi dọ̀dọ̀yọ̀ lẹ́nu, wọ́n máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ tí wọ́n ti kọ́ ọpọlọ ẹ̀ lọ. Iná ẹ̀ wọ́n ṣàti fi dẹ́rù bá àlejò náà, wọ́n ti fi tàn ìyanu sàárè, wọ́n ti fi gbé pápá mọ́ra. Kò wá ní lè sọ̀rọ̀ kó balance. Òun náà rí pé ọ̀rọ̀ tóun sọ kò mọ́pọlọ dání. Òun náà rí pé kíní àlàyé kíní ìgun òye òun náà. Á kàn máa sọ kábà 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 kábà, á dẹ̀ máa wí kàtí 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 bí àlá. Kò dẹ̀ sí nǹkan méjì tó yẹ pé ọ̀run yẹn ṣáà ni. Ìgbà tíṣẹ́ ọwọ́ tiẹ̀ náà ò dání láàyè, ìdí tó fi wo mọ́ àlá nìyẹn kó mọ̀ òun àlùjọ náà. Ilé ayé lẹ̀dá ti máa gbà ìdájọ́ lọ. Ẹ rí àwọn ìjọba wa, àwọn gan wà lára àwọn alábọ̀dé. Governor state kan òun ni chief security officer state yẹ. So báwo ni Fúlàní ṣe máa pa àwọn èèyàn tó jẹ governor lé lórí tí ò dẹ̀ rí nǹkan kan ṣe lórí ẹ̀? Wọ́n jọ mọ ohun tí wọ́n jọ ń ṣe ní. Àwa Yorùbá, ẹ má jẹ́ ká dúró de ìjọba kankan láti jà fún ẹ̀tọ́ wa lórí ọ̀rọ̀ àwọn Fúlàní darandaran tó ń bẹ̀rẹ̀ sí tó ti ń pa wá pàkópa yìí. Wọ́n ti gba Benue sí kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ìmọ̀ ẹlẹ́dẹ̀ wọn máa wọ̀ gbẹ, wọn bẹ̀rẹ̀ sí jẹ wá sí ìsàlẹ̀. Wọ́n jẹ, wọ́n gba Ondo, wọ́n gba Èkìtì, wọ́n gba Ọ̀yọ́ State, wọ́n gba Ògùn, wọ́n gba Lagos State, ló bá tán. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀, ilẹ̀ Yorùbá àti Haúsá ló rotate presidency láàrin ara wọn. Tí ọmọ Yorùbá bá ṣe ọdún 8, Aláùsá ṣe ọdún 8 tẹ̀lé. Àmọ́ ìwọ sọ fún mi, Haúsá wo ló jẹ president Nàìjíríà rí tó jẹ́ pé ọmọ Haúsá gangan láti ilẹ̀ Haúsá ni? Fúlàní ni gbogbo àwọn tó ń jẹ náà. Fúlàní dẹ̀kọ́ ló ní ilẹ̀ bí lọ́wọ́ ara ẹ pé báwo ló yẹ jẹ́. Wọ́n wá fẹ́ darapọ̀ mọ́ àwa nílẹ̀ Yorùbá, kí wọ́n wá rápálá wọnú òṣèlú wa, kí wọ́n wá padà jẹ president láti ilẹ̀ Yorùbá. Ṣe wọ́n ti manipulate àwọn Haúsá, wọ́n ti fi Islam bọ̀ àwọn yẹn lójú pé nǹkan kan náà làwọn, káwọn yẹn lè forgo presidency fáwọn Fúlàní. So wọ́n ti ń jẹ́ bẹ́ẹ̀ yẹn. Bọ́n ṣe máa rápálá wọ àárín tàwa nílẹ̀ Yorùbá náà nìyẹn, tí wọ́n máa sọ pé ẹlẹ́sìn kan náà ni wá, tí wọ́n ti wá tá máa bẹ̀rẹ̀ sí wá fi wọ́n jẹ president again. Ṣe pé tí wọ́n bá kàn máa rotate ọdún 8 nílẹ̀ Haúsá, Fúlàní ni ó jẹ. Ọdún 8 nílẹ̀ Yorùbá, Fúlàní ni ó jẹ. Wọ́n tún wá ṣe bẹ́ẹ̀ yẹn kẹ̀kẹ́, wọ́n tún rápálá wọlé Ìgbò jọ. Kí ló máa ń ṣẹlẹ̀ sí gbogbo àwọn yòókù? Ló bá tán, wọn implement ṣẹ̀ríà tí wọ́n bá ta bí gúgúrú ṣàǹgíṣà, wọ́n wàá pa wá nípa ìfọnáfọṣù. Ṣebí ok, wọn ò tí ì gbàjọba. Ẹ wo ìhàlẹ̀ bó ṣe ń pa àwọn èèyàn ní Benue nípakúpa, ìpa ìfọnáfọṣù tí Benue government alábọ̀dé ò dẹ̀ rí nǹkan ṣe sí. Ṣé ìyẹn ni wọ́n máa jẹ olórí ní Nàìjíríà ni wọ́n nípa gbogbo olóhùn jọ tá ló fẹ́ bí wọ́n? Gbogbo ìtàn ṣe ní Chad, Nigeria, Sudan, Burkina Faso, Senegal yẹn, sọ fún mi, mélòó ni ìjọba àgbáyé dá sí? Kẹ́ ẹ máa para yín gan ní United Nations wà after wọn wà after safety anybody. Congo dọ̀tún mẹ́wàá wọ́n ń pa wọ́n bẹ̀ yẹn. United Nations dẹ̀ mọ àwọn alábọ̀dé, wọn ò dẹ̀ sọ kankan, nítorí pé gbogbo mineral resources tí wọ́n wà níbẹ̀ yẹn, wọ́n jọ ń pè ní. Ṣé àwọn yẹn lè fẹ́ dóde kan wá sí fún ọlọ́mọ kìlọ̀ fọ́mọ ẹ̀ ní àárò? Wọ́n ní àsọtẹ́lẹ̀ kì í pa arọ, ìyẹn arọ tó bá gbọ́n o. Àsọtẹ́lẹ̀ tó dájú leléyìí. Ẹ jẹ́ kí gbogbo wa la etí wa ká ṣiṣẹ́ lórí eléyìí. Gbogbo ọ̀nà ìgbésí ayé àwọn ọmọ káàárọ̀ òjíire ní àwọn Fúlàní yìí tí wọ́n ti gang up lé lórí. Wọ́n ti hijack àáfà level, so wọ́n ti ń fi àwọn àáfà kó wa lẹ́rú. Wọ́n ti hijack political level, wọ́n ń fi population yàn wá jẹ nínú ìdìbò. Wọ́n ní àǹfààní sí ipò ààrẹ orílẹ̀-èdè. So wọ́n ní gbogbo agbára yìí, ọ̀nà tó dẹ̀ wá easy, tó jẹ́ pé òun ni the most potent one láti gba ilẹ̀ láyé lọ́run, òun náà ni ọ̀nà ẹ̀sìn ìmàle. Wọ́n dẹ̀ ti get wa níbẹ̀ yẹn. Òun la fi ń pariwo pé Yorùbá, ẹ fura, Fúlàní ti pọ̀ láàrin wa, wọ́n fẹ́ gba ilẹ̀ wa. Èyí gba Fúlàní láàyè mọ́ lórí ilẹ̀ yín. Káwa ọmọ Yorùbá dìde, koríko dìde, èrò wa dìde. Tí a bá tètè pariwo sókè, ká dẹ̀ dúró déédéé, àwọn ará bíi wọn ò ní súnra kí ó. Ẹ jẹ́ ká tètè mọ ohun tá à ń ṣe, ká tètè bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Tí wọ́n bá gbalẹ̀ wa tán, wọ́n wá implement ṣẹ̀ríà, torí níbi tí mùsùlùmí bá ti pọ̀ sí, ariwo ṣẹ̀ríà ni wọ́n máa pa. Ṣẹ̀ríà ló máa gbà wọ́n láàyè láti ṣe àwọn aráàlú báṣabàṣa bí àbáṣà. Ẹ̀yin náà ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ ní òkè ọya báyìí. Wọ́n ti ṣòfin pé kí wọ́n wó gbogbo ṣọ́ọ̀ṣì. Àwọn tẹ̀ fẹ́ fojú rí ṣọ́ọ̀ṣì mọ́. Kódà o ò gbọ́dọ̀ gbóhùn sókè gbàdúrà mọ́ nínú ilé ẹ gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn Jésù. Kọ́kọ́ gbọ́ pé, "Ah, ìwọ tó ń pariwo mẹ́ẹ̀, lórúkọ Jésù ló ń pariwo, lórúkọ ẹ̀jẹ̀ Jésù ló ń pariwo." Tán bá kanlẹ̀kùn ẹ̀ tán fi lè wọlé, katapila ló máa rí next of máa wọlé yẹn. Ìwọ àtàwọn tẹ́jọ́ ń pariwo lórúkọ Jésù, ẹ̀wọ̀n lẹ́ máa kú sí. Ní òkè ọya Àríwá nílẹ̀ Haúsá báyìí, wọ́n ti ṣòfin.
So ìwọ tó bá jẹ́ ọmọlẹ́yìn Jésù nílẹ̀ Haúsá, ó yá, máa bá Jésù ẹ sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ ni o, má gbóhùn sókè o. Bẹ́ẹ̀ dẹ̀ ni àwọn ń kọ́ mọ́ṣáláṣí kiri sójúlé sójúlé o, táwọn máa pèrún lẹ́ẹ̀mẹwàá lójúmọ́ pẹ̀lú loudspeaker wọn. Díẹ̀díẹ̀ ni wọ́n máa pa yín run. Ṣàǹgbọ́n tí ń gbógun tiẹ̀ ń sì pé ìwọ tí o bá ní church, wọn bí ẹ̀dá kó kọ́ church mọ́, àwọn dẹ̀ ti ń wó church o. Tó bá fẹ́ gbàdúrà nínú ilé ara ẹ̀, wọ́n ní àwọn ò fẹ́ gbọ́ lórúkọ Jésù mọ́. Ẹ̀yin náà, ẹ kàn fojú ara yín wò, kí ni nǹkan tó ń mìn, kí ló ń bá bọ̀ yẹn? Conquest lè díẹ̀díẹ̀ ni, díẹ̀díẹ̀ ò ní mọ́ ṣe bí Islam ṣe ṣe lè wọ́n ní tactics burúkú lọ́wọ́ la fi ń pariwo ẹ̀ lè jẹ. Tẹ bá gbà wọ́n láàyè, àì má gbà wọ́n láàyè lè fi jẹ lọ. Tẹ bá ti lè gbà wọ́n láàyè, cancer ni wọ́n máa jẹjẹrẹ ni, díẹ̀díẹ̀ ni jẹjẹrẹ máa ń jẹlé, díẹ̀díẹ̀ ni, díẹ̀díẹ̀ ni mo ẹlẹ́dẹ̀ ń wọgbà. Tá bá ti wá gba ilẹ̀ yín tán, tán ti implement àwọn ẹ̀kọ́ rí pé àwọn tó ní ìtumọ̀ díẹ̀díẹ̀ nínú nílùú yín, ní àwọn tó ń lẹ́nu díẹ̀díẹ̀, wọ́n kàn bẹ̀rẹ̀ sí jọ sọnù ni. Ọ̀kọ̀ọ̀kan ìjẹ̀jẹ̀ ẹni mọ́rúkú tó ń pa wọ́n, bóyá wọ́n kú ni o, bóyá wọ́n rùn ni o, bóyá wọ́n rìn lọ ni o, ẹ̀ẹ̀kan ní mọ̀. Wọ́n mọ bọ́n ṣe máa wọlé lóru gbéyàn padà nù yẹn, tó máa gé kéékèèké, tó máa erase evidence bí Abdulrahman Muhammadu Bello ṣe pa Yétúndé nípa ìfọnáfọṣù ní Ìlọrin, tó erase evidence yẹn gẹ́gẹ́ bẹ́ẹ̀ lọ́yìn máa mú yín kúrò lọ́kọ̀ọ̀kan ìjèjì láì mú fura dání. Islam ló kọ́ wọn, Quran ló kọ́ wọn, Allah ló kọ́ wọn, Muhammadu Saudi, gbogbo sẹ̀ríà ló kọ́ wọn níwà burúkú báyìí. Ìbẹ̀rù Ọlọ́run ni àwa ọmọ káàárọ̀ ojíire, òun ló fi jẹ́ ká dàbí ojo. Àmọ́ ṣe rí àwọn èṣe nǹkan kú yìí tó ń gbé Kùránì dání, ìwà ṣètọ́nù gbáà ló wà nínú wọn. Pípa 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 ní kọ́ta láìkìtì ló ń nǹkan ẹ̀kan tí wọ́n tó mọ̀ nìyẹn, ọ̀nà tó fi lè pààyàn láì mú fura dání, tó máa ṣojú bójú innocent, tó dẹ̀ yẹ pé orú inú wọn ju tejò lọ. Ìwà tó wà nínú wọn nìyẹn. Ṣèbí ẹ̀yin náà ṣáà ti fi etí ara yín gbọ́, ẹ̀rẹ̀ ti fojú ara yín rí bí Trump ṣe túnú àṣírí àwọn USAID pé àwọn ni wọ́n wà nídìí Boko Haram látọdún yìí. Nǹkan tí wọ́n fẹ́ kí ilẹ̀ Yorùbá náà dì lélẹ́yìí. Mo ti sọ láìmọye ìgbà pé kí àwọn ọmọ káàárọ̀ òjíire ká má sùn àsùnpìyè kí Fúlàní fi wọlé sí wa lára. Àìjẹ́ bẹ́ẹ̀, by the time tí a bá fẹ́ sọ pé a fẹ́ dìde ogun sí àwọn Fúlàní yìí, rògbòdìyàn máa padà bẹ́lẹ̀ ni, tó jẹ́ wípé apá àwa ò ní padà ká mọ́. Àwọn olóṣèlú wọ́n wá bẹ̀rẹ̀ sí ní dẹwà síra wa, àwọn mercenaries wọ́n bẹ̀rẹ̀ sí wọlé lọ́kọ̀ọ̀kan ìjèjì. Ìlú wa á kàn padà sáré di Congo, Sudan, Iran, Iraq, Afghanistan, Yemen, Palestine, Somalia lẹ́sẹ̀kẹsẹ̀ ni, Lebanon, bí ayé wa ṣe máa, Syria, bí ayé wa ṣe máa sáré rí yẹn, torí àwọn èèyàn tó máa sáré rí opportunity láti máa kó fẹ̀yìn fẹ̀yìn pọn ohun àlùmọ́nì wa lọ. Ṣèbí gbàtẹ́ bá lálàáfíà lẹ máa mọ̀ pé mo gbójú, mo ní àwọn kọ̀ọ̀kan tí mi ìfẹ́ kó bàjẹ́ gẹ́gẹ́ bí dúkìá. Ẹ jẹ́ ẹni tí ó wà, ẹni olówó tó sick, tó wà lórí sick bed, tí ò mọ̀ bóyá ikú ni àbí òun ṣì máa survive, ṣé ìyẹn lè máa bá sọ̀rọ̀ pé ilé yín kan bí kan sọ pé ó ń jóná, tí ò ní máa rí bẹ́ẹ̀ ni pé ọ̀tá òun lẹ jẹ́, òun sick lọ́wọ́, òun bá òun sọ̀rọ̀ lé? Ṣebí gbà tó bá lálàáfíà lọ́wọ́ mọ̀ pé ah, mọ́tò mi má bá mi lò, aṣọ mi má bá mi wọ̀, ilé mi má bá mi wọnú ẹ̀. Àmọ́ ẹni tó ti sick nǹkan kò ní rójú ráyè gbọ́ta ara ẹ̀. Ní tó fẹ́ ṣe nìyẹn. Tó bá ti wá fẹ̀sìn dàárín wa rú, wọ́n wá kó àwọn mercenaries wọlé. Àwa náà kàn ní version tiwa ò Boko Haram, bóyá Boko Yorùbá ló máa wá jẹ́ ńgbà yẹn. Aṣá máa ní nǹkan kan tàbí ní gbádùn kò wá ní lọ. Àwọn alágbára ayé wà wọlé, wọ́n wà máa sọ̀rọ̀ wá dìdàkudà. Ẹ̀yin náà ẹ̀wò kó díndín USAID Amẹ́ríkà kó wà nídìí Boko Haram látọdún yìí. Ẹ̀yin náà ṣáà rí pé Boko Haram yìí kọ̀ kò kú. Bó ṣe ń pa ẹ̀yìn ìgbìyànjú tẹ̀ ló jẹ́, bó ṣe ń pa ń bì kan, ó tún yọ ń bò míì. Àwọn tó mọ̀ òótọ́ ọ̀rọ̀, wọ́n mọ̀ òótọ́ ọ̀rọ̀, wọn ò lè sọ, nítorí pé tó bá fi lè sọ pẹ́kẹ́, wọ́n kàn wá ẹtì ni. Àwọn tí wọ́n ní ọ̀rọ̀ gangan, Amẹ́ríkà tí wàá fẹ́ ní ara wọn jẹ́wọ́ pé àwọn gangan làwọn wà ń di ọ̀rọ̀ yìí. Ǹjẹ́ ṣé ọ̀fun ò tí wàá tọ̀ sí gbẹ̀gìrì? Ṣé kálukú ò tí wàá kẹ́kọ̀ọ́ lọ́wọ́ báyìí? Ṣáàṣì náà tí wàá tú ẹ̀ sí? Ó wá kù sọ́wọ́ ìjọba wa láti wá ṣe ohun tó tọ́. Nísìn àwọn Aláùsá tó ti ń sọ, wọ́n tún ti ń ṣòfin pé àwọn ò fẹ́ night club mọ́ nínú ìlú àwọn, pé wípé àwọn ò fẹ́ club mọ́ ìlú àwọn, pé ó ń fa dídó dídó. Ẹjọ́, ṣé night club ni Muhammadu ti pàdé Aisha ọmọ ọdún 6 tó fi dó ni, àbí night club ni Muhammadu ti pàdé Ali ọmọ Abutọ́líbù tí Muhammadu fi dówó dé Ali ni, àbí night club ni Muhammadu ti pàdé Hasan tí Muhammadu fi ń dó ìwòdí Hasan? Ẹjọ́, nígbà tí wọ́n bá close night club, àkọ́kọ́, huge revenue loss ni ó máa jẹ́ fún ìlú. Ẹ̀ẹ̀kejì, big job loss ni. Èyí náà wá dúró club tó wà, ìwà dúró àwọn òṣìṣẹ́ tó máa dálẹ̀, àwọn tó ń ṣiṣẹ́ kitchen wà ń bẹ̀, àwọn tó ń serve wà ń bẹ̀, àwọn tó ń nu iṣẹ́, tó ń clean wà ń bẹ̀. Ẹ wo adúrú, ẹ wo market yẹn, labour market yẹn. Ṣé ẹ mọ̀ pé ìṣòro ti dé nílẹ̀ Haúsá ní ibi tó yẹ pé unemployment rate ó ti ń bá wọn jà tẹ́tẹ́lẹ̀? Wọ́n á torí ẹ̀sìn òfò, ẹ̀sìn ìranu, ẹ̀sìn àjòjì kan, wọ́n fi wá ń destroy ìlú wọn. Wọ́n ní àwọn fẹ́ night club. So nígbà tí wọ́n bá lose revenue, tí wọ́n ti job loss wà, Jọ, ìdàgbàsókè wo ló máa wá bá ilẹ̀ yẹn? Ṣe ẹ rí bí orí àwọn ará bí ṣe kú táìta? Wọ́n ti ṣe pé wọ́n ti dá ilẹ̀ Haúsá padà sí 11th century. Kódà ayé Muhammadu kò wọ́ọ̀sì tẹ́lẹ̀. Ìgbésí ayé ẹranko ni wọ́n máa padà máa gbé nílẹ̀ Haúsá yẹn gbẹ̀yìn. Gbogbo máa dàbí wolves hyena. Tó bá tí ó bá máa padà pàdé ara ilẹ̀ Haúsá kan, ojú ẹ̀ máa wá dàbí ojú ẹ̀ hànà, látara pé wọn ò jọ wá mọ́, wọn ò ní jóyàn mọ́, torí gbogbo ibi táyé kọjú sí, wọ́n ti kọ̀yìn síbẹ̀. Ìyẹn ló fẹ́ wá gbé wá bá wa nílẹ̀ tiwa. Ṣe tí ń rí case study ṣẹ̀ríà tán láwọn ń gbé bọ̀ o. Saudi tí wọ́n dẹ̀ ti lọ ṣe àyànjú ẹ̀sìn yìí gan, àwọn gan ní club lọ́dọ̀ wọn, wọ́n ní night club tó pọ̀ mẹ́rẹ̀ pẹ̀. Ṣèbí bí wọ́n ti ibẹ̀ wọ́n ti ń gbólórin wá tó ń American pop star ń wọlé síbẹ̀, European pop star wọ́n ń bẹ́ wọlé síbẹ̀. Wọ́n ti dá oríṣiríṣi nǹkan sílẹ̀. Àsìkò oorun báyìí, wọ́n máa wo bọ́ọ̀lù ní field wọn báyìí. Football league wọn náà ó ti ń gbajú, ó ti ń gbajà. Àwọn náà ti ń àsìkò oorun ẹ̀kan máa pe wọn lọ kí wọ́n máa wo bọ́ọ̀lù ní stadium wọn. Ẹjọ́ ìyẹn àwọn tó gbẹ́sìn wa, èwo wà ní ti yíyìn gangan tó ẹ pé ìtọ́ni kó wá wo gọ̀bì tó ń sọ pé kí ìrè gọ̀bì gọ̀bì? Ẹ̀yin ò bá ẹ̀ fura. Ìdí tí mo fi ro gbẹ́jọ́ yìí ni pé ẹ̀yin náà jẹ́ kájọ fojú wò, kájọ sọ̀rọ̀, kájọ takùrọ̀sọ, kájọ ṣe tête-à-tête. Ṣé intel fojú rí in tí àwọn Fúlàní ń ṣe ní Benue tó ti gbalẹ̀ Benue 70% látara bọ́n ṣe ń fi agídí pa wọ́n pakúpa tí wọ́n ò ní kàn ṣe sí tó ti wá gbọmọ nílẹ̀ báyìí, àbí ohun tí wọ́n ti padà sọ Ìlọrin dà, àwọn Fúlàní tó ti gba Ìlọrin mọ́ àwọn ọmọ káàrọ̀ òjìrè lọ? Ṣé ìyẹn la fẹ́ lajú ara wa lẹ̀ kọ́ wa padà wá ṣe fún gbogbo ilẹ̀ káàrọ̀ òjìrè tó kù la fẹ́ sọ pé ẹ jí, ẹ má sùn? Ìdí tí mo fi ń ro ẹjọ́ ìlélẹ̀, so ẹ̀yin náà ẹ lè fojú wò ó ipe ṣé ọ̀gbẹ́ni yìí, ṣé ó ń sọ àṣẹ ni àbí àríran ni tó ń sọ̀rọ̀ pẹ̀lú history? Ṣé history máa ń repeat ara ẹ̀? Wọ́n ní lálá tó ròkè ilẹ̀ ló ń bọ̀. Ojú kan náà ni gbogbo kinní máa ń padà yí padà sí tuntun sí lọ́rùn mọ́. Issue ta kàn ní ni pé a máa ń tètè gbàgbé nǹkan. Wàhálà tó dé bá wa nìyẹn. Tẹ́ ẹ bá ti tọ́jú memory yín, tẹ́ ẹ ti ń keep record. Èmi, I am a meticulous record keeper. Ohun tó fa ní ẹ̀ta fi ń rí gbogbo kíní pé ah, ìkíní ti ṣẹlẹ̀ nígbà báyìí, báyìí ló bẹ̀rẹ̀, báyìí ló parí sí, la fi ń tètè ta ẹ̀yin ọ̀dọ́ jí. Ẹ̀yin ọ̀dọ́ lẹ nílùú, àwọn òǹṣọ̀dọ́ mọ́ kò sọ́wọ́ yín láti ṣe kíni, láti mọ ṣe ohun tó tọ́, láti ṣe ohun tó yẹ. Ẹ̀yin ilẹ̀ máa padà, ẹ̀yin ilẹ̀ lọ́la. Ẹ tètè mójútó ọ̀la yín látẹ̀nì. Yorùbá, ẹ fura, Fúlàní ti pọ̀ láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Ẹ jẹ́ ká dúró déédéé. Fúlàní ò ní àǹfààní kankan tí wọ́n fẹ́ ṣe fún ìlú kọ̀ọ̀kan lágbàáyé ju kí wọ́n balẹ̀ jẹ́ lọ. Yorùbá, ronú. Yorùbá, ẹ jí, ẹ má sùn. Àwa la máa wá, ẹ̀yin la máa bá o. Subhana rabbika.